Hello.
Hello there.
Báwo ni everything?
Dáadáa ni, dáadáa ni.
Látàárọ̀ tó sọ pé o ti ń bọ̀.
Kálẹ̀ lè rí mi gọ́nsìn ni mo ti fẹ́ wẹ̀.
Olówó wa.
Mo máa wá. In the next 30 minutes mo máa débẹ̀ yẹn sí.
O ṣé, o ṣé, o dúpẹ́, o ṣé, o dáa. Ní ẹ̀wọ̀n kan wá ní mọ́jà yé. Èmi ò jayé mi, ẹ̀ ń bá ní mọ́jà yé mi ká dáa fún. Ànàbí gan jayé tiẹ̀. Ànàbí ò bá jayé tiẹ̀ yóò bímọ méje. Àyà yé. Ah, ń gbọ́n mọ́ yìí. Hello.
Hello.
Ah, ibo ló dé?
Ah, mi mà nílé wa mọ̀.
Orílẹ̀ èdè kí ni?
Ah, mọ̀mísí mi ni wọ́n sọ pé kí n sáré bá wọn dúró sí ṣọ́ọ̀bù.
Ṣàánú mi.
Ah, kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Hello. Ayé mi ti bàjẹ́. Ah, ayé mi ti bàjẹ́. Yeah. Yeah.
Hey, wetin you dey do with my wife? Wetin be this?
Ẹ ṣàánú mi, ayé mi bàjẹ́, mo dáràn. Mo ti dáràn.